Lẹ́yẹ-ò-sọkà, Godwin yan Godwin rọ́pò igbákejì gómìnà tí wọ́n yọ nípò lẹ́dọ̀. Lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n kéde ìyọnípò Ọ̀gbẹ́ni Philip Shaibu tí í ṣe igbákejì gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Edo, gómìnà ìpínlẹ̀ náà Godwin Obaseki ti kéde ìyànsípò onímọ̀-ẹ̀rọ Godwin Ọmọbáyọ̀, ẹni ọdún 38, 38, láti rọ́pò Shaibu, tí wọ́n sì ti ṣèbúra wọlé fún un nílé ìjọba ìpínlẹ̀ Edo lẹ́sẹ̀kẹsẹ̀. Òwúrọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2024 yìí làwọn aṣòfin ìpínlẹ̀ Edo buwọ́ lu ìyọnípò Shuaibu látàrí ààbọ̀ ìwádìí tí ìgbìmọ̀ ẹlẹ́ni méje kan, èyí tí adájọ́-fẹ̀yìntì S.A. Ọmọnúà jẹ́ alága rẹ̀, fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin náà lọ́jọ́ Fúráìdè tó kọjá. Nínú àbájáde ìwádìí náà, wọ́n ní Philip Shaibu kọ̀ láti yọjú sáwọn ìgbìmọ̀ olùṣèwádìí ọ̀hún, bẹ́ẹ̀ ni kò kọ̀wé tàbí fi aṣojú kankan ránṣẹ́ títí tí wọ́n fi parí ìjókòó wọn, tí wọ́n sì fi èsì ṣọwọ́ sáwọn aṣòfin, èyí tí wọ́n gùn lé tí wọ́n fi yọ ọ́ nípò bí ẹni yọ jìgá lọ́jọ́ Monde yìí. Ní ti ẹnjiníà Ọmọbáyọ̀ tí Ọbaṣẹ́kì kéde rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà tuntun, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Àkókò Ẹdó ní í ṣe, ọjọ́ 19 oṣù keje ọdún 1986 ni wọ́n bí i. University of Benin ló ti kàwé gboyè nínú ìmọ̀ ẹ̀rọ electronics engineering, ó sì ní másítààsì nínú ìmọ̀ nípa ètò ìlú, public administration. Tẹ́ ò bá gbàgbé, láti ọ̀pọ̀ oṣù sẹ́yìn ní lọ́gbọ́lọ́gbọ́ ti ń lọ lábẹ́nú láàrin gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki àti igbákejì rẹ̀ tẹ́lẹ̀ rí látàrí àwọn àìgbọ́ra-ẹni-yé kan. Iná ìjà náà túbọ̀ gbilẹ̀ nígbà tí igbákejì gómìnà kéde pé òun yóò díje dupò gómìnà nínú ètò ìdìbò tó ń bọ̀ lóṣù kọkànlá ọdún yìí, àmọ́ ọ̀gá rẹ̀ kọ̀ láti ṣàtìlẹ́yìn fún un. Látìgbà náà ni ẹ̀kọ́ kò ti ṣojú mímu láàrin wọn, bí èkúté àti ológbò sì ni wọ́n ń ṣe títí dàkókò tí wọ́n yọ ọ́ bí ẹni yọ jìgá yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.